Olúgbódégbó gbàgbọ́ lọ́wọ́ onígbó ìjòkú dọ́dọ̀ ó gbọ̀dàn. Àwọn àgbà kóróbójó kóróbójó finú igbó ṣe lé òkété forí òkìtì ṣe yẹ̀wù omi ní ilé ẹja ewolé làjùlé àwọn èèrà. Ẹkún fagbárí ṣe lékẹ̀lẹ̀ bẹ́fọ̀nà fún ṣodú àbọ̀n ìbọn yẹn fọwọ́ méjì lùgbẹ̀dù. Ọ̀pá aṣọ bíbalẹ̀ ó ṣẹ́ wúrúwúrú. Ọ̀pá aṣọ balẹ̀ ó lọ́mi jọmijọ bí òjé ẹ̀là àwòrì jẹ́ kí ilé ayé ó sàn wá sí rere ẹ̀là àwòrì. Àtúntì dé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀. Èyí tá a tún fẹ́ wò yìí láti iléeṣẹ́ wa ń bí Lutas Film Record International agbáṣà ní gbogbo àgbáyé káàbàtà. Òun ni Ilé la wà. Gbogbo àwọn ọmọ olódòdó ẹ̀rí tí wọ́n ti ń dé láti ìlú Ìjẹ́ Òdòdó. Ilé la wà, ilé la wà. Àkóbá òun lẹ́rí tí òun náà tó ti jáde yìí. Eégún ńlá tó tóbi tá yìí dó fún ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ̀ à ń lébọ̀ lẹ́yìn. Jagunlabi ńlára wájú. Eégún àkóbá yìí bó ṣe máa ń ṣe nílùú Ìjẹ́ Òdòdó tó máa ń da gbogbo agboru tó ń ṣe gbogbo nǹkan bó ṣe wù ú tó ń tẹlẹ̀ fìn. Bẹ́ẹ̀ náà ló máa tún ṣe nílùú Ìjàgẹmọ lénìí, torí ilé ló padà sí, ilé ló ti wá ṣeré eléyìí. Àkóbá lẹ́rí tó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí tí orin ń lọ lónìrànràn, ẹ máa gbádùn wa bọ̀. Baálé baálé ọkọ ìlú ni ẹ̀ ń wò níkàlẹ̀ tí àwọn náà tí wọ́n ń fi orí jó yìí, eégún ńlá. Bí n bá pe baálẹ̀ léégún ńlá, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àkóbá lẹ́rí tó ti so ẹrù ẹ̀ kalẹ̀ yìí, ó ti gbé sórí ọkọ̀ baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó. Bàtà lẹ́rí tí àkóbá tó tún jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Eré òṣọ̀run rèé. Àhẹ́n, ó tún ti gbèsè ẹ̀ dé bó ṣe ń ṣe ẹ̀rí tó tún ti gbé dé Ìjàgẹmọ báyìí. Àkóbá lẹ́rí tó ń dára lóníranran tó ń dára lóríṣiríṣi yìí. Alumi leléyìí o, àkóbá. Alágbà ó ti dúró ti alumi, wọ́n sọ fún àkóbá pé kó máa lọ. Àkóbá lẹ́rí tó ń forí balẹ̀ níwájú alágbà bàbá máa ríwo omi ńlẹ̀ bàbá tó ṣà. Ọ̀fọ̀ oníṣèjímèrè káfá alágbà àkówó bó bá ṣe lórí ẹlẹ́mọ̀ṣọ́ àṣẹ lórí omidan. Alágbà sáà ń dúró lọ́tún, ó ń dúró lọ́sì, bàbá máa ríwo ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń rọ àkóbá pé má ṣe bẹ́ẹ̀ mo ti jù bẹ́ẹ̀ lọ. Baálé baálé ọkọ̀ ìlú ẹ̀ àwọn náà wọ́n ti wá bá àkóbá, wọ́n ń bẹ àkóbá pé kó ṣe sùúrù, ilé la wà.
Àkóbá lẹ̀ ń wò tó ń dára lóríṣiríṣi yìí. Ó ń wọ́ ìlú gbogbo ìlú Ìjàgẹmọ lóríṣiríṣi yìí tó ń ṣòro lọ́wọ́lọ́wọ́. Eégún àkóbá yìí gangan ló yẹ kó máa pè ní Dagboru. Ẹgbẹ́ orin tó ń bọ́ látẹnu àwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n ní Ìjàgẹmọ gbàlejò, ó gbàlejò. Ìlú tó bá dẹ̀ gba àlejò àkóbá, òun náà ràlejò gbà. Ìlú Ìjàgẹmọ gba àlejò àkóbá, torí wọn pé lẹ́yìn ìní yìí wọ́n á máa ròyìn nílùú Ìjàgẹmọ ni. Ẹ̀rí òun ló ń da gbogbo nǹkan rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí i pé àkóbá ń gbọ́ ẹ̀bẹ̀ tí wọ́n bá ti bẹ̀ ẹ́, á sọ̀kẹ́dẹ́nú, á jèbùrẹ́ bí awo olùjẹ́bẹ̀, awo ò ní bí awo àyè jẹ́. Àmọ́ gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ yìí kì í ṣojú lásán ni wọ́n fi ń bẹ̀ o. Owó ńláńlá ni wọ́n fi ń bẹ àkóbá. Torí tẹ bá pàdé oníbàárà tó bá sọ pé àkóbá àdábá Ọlọ́run má jẹ́ àrí, kí lẹ máa ṣe fún? Ẹ máa fún un lówó ni. Ẹ rí i pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n tún ń wú lórí, wọ́n tún ń wú lórí, wọ́n ní kò ní wèrè ò láṣàn, kò dẹ̀ kí ń fẹ́ gbẹ́ bẹ́ẹ̀.
Yábí ọdún o, ó ní ọ̀yẹ́ o, àdùgbò ọmọ ẹ̀kọ́ nígbà. Lọ́nà ìyá aláàjì lè ṣe mọ̀ṣọ́yẹ́ tó ń tó ṣòru. Wọ́n mú ẹ wọnú ìlú kan lọ. Ọmọ bínú pàgbọ́n ọmọ àsọ̀kò pé ya jẹ́ dànù. Ọmọ bínú wọlé dì láì ṣàwo. Ọmọ olùkọ́sí àtọ̀. Fóyìnbó bàbá nọ́jà. Fóyìnbó nílé ìyá. Fóyìnbó nílé bàbá. Eégún ni wọ́n ṣe níràn bàbá tẹ̀yìn.
Ọmọ fún ìbọn rẹ̀.
Ọ̀gùn.
Ọmọ fọdọ́ fọdọ́ ọmọ òfodò fọyà. Ìfòdò fún ìbòdì ìbòdò níbẹ̀ kunu ilé. Abẹ́ lóde kú lóde yẹ lóde ọ̀lọ́gìdì bàtí bẹ́ẹ̀ lọ́dẹ odò.
Àmọ́ yán bí olú o, ọba ńlá ọba tí fọba jẹ olùkòyí ọmọ akọ̀ tí yàrá ọ̀tẹ̀. Àmọ́ kúrò ǹdọ̀ ọmọ sùrọ̀ǹdọ̀ ọmọ àgbààgbà kò yí tó gbọ́jọ́ ògùn lọ rèé gbà àlùkàyà. Ọmọ ogun abalẹ̀ gbájọ rí àkàlà balẹ̀ wọn jẹ̀dọ̀ ìtẹ́tẹ́rọ tètè dé ó lójú ẹyẹ tó balẹ̀ tó jẹ̀ fún akọni. Ọmọ wáwá gbógun dínà ogun adélé wáwá gbógun dínà ogun adẹ̀rọ̀ ó tó ń kóró gbógun dínà ogun àdìbínú gbógun bá ṣẹ̀jà ní kò yí ilé ó ní bàbá ẹni tí ń gbà àgbo tí ń kéde ogun kiri.
Agbára gùnjẹ́ o! Ògúndé tẹ́tẹ̀ gbọ̀dọ̀ ẹ̀yàgùn. Mo kú tí mo fẹ́wọ̀ ẹni. Àdéhùn tó bá ti sọ fún ọba òní láyé. Abẹ́ ìdìbò láti rí ẹ̀wà fọ́kùnkọ́ ọlọ́run.
Baálé baálé ọkọ lù ọkọ ìlú bàtàtà ọkọ ìlú bàtàṣì èrò tó tó baálé níṣèlú lágbára Ọlọ́run àkóyí baálé yí padà wá àjọba.
Àwọn eégún akéwì lẹ́tìrí tí wọ́n ti kí baálé baálé ọkọ̀ ìlú dáadáa ọlọ́yẹ̀ ìjílẹ̀jẹ, wọ́n tún kì wọ́n ní kò yí ọmọ ẹrù ọfà yán bí lólú olóòtá igi. Gbogbo ẹ̀ lẹ́rìí tó ti ń dùn mọ̀ràn mọ́rán yín. Ó ti jáde yìí, ọ̀kàrà ní ìlọjẹ̀. Ẹ rí i pé ó ti di méjì, eégún pọ̀ tó máa ṣeré ń bílẹ̀ ní méjì ni mo sì rí. Wọ́n ń jáde ní kọ̀ọ̀kan ìjèjì ni. Ó di mẹ́ta. Àjọfóyìnbó lẹ́rí tí ó ń jó lọ́wọ́ yìí. Àjọfóyìnbó ti ìlú Ìjẹ́ Òdòdó, eégún baálé baálé ọkọ̀ ìlú. Àtọ̀rọ̀ ọ̀yà tí mo kọ́kọ́ rí lẹ́ẹ̀kan kékeré ni ọ̀yà ńlá ló tún ti jáde yìí. Àwọn eégún tó máa ṣeré wọ́n pọ̀, eégún láti ìlú Ìjẹ́ Òdòdó, àwọn eégún láti ìlú Ìjàgẹmọ, àwọn ni wọ́n parapọ̀ tí wọ́n máa ṣeré tèmi.
Adébíowó.
Ìtẹ́ kọ́kọ́ wò tó kọ́kọ́ ń jó yìí, Adébíowó, òun lẹ́rí tó kọ́kọ́ ṣeré yìí. Adébíowó, eégún Alhaji Elanke láti ìlú Ìjẹ́ Òdòdó. Ẹ̀rí òun lẹ́rí tó ń yíṣọ yìí. Ẹ̀rí bó ṣe ń yí. Ẹ̀rí pé ó ń sọ ni. Adébíowó ṣe pẹ̀lẹ́, jagunjagun ṣe pẹ̀lẹ́, òkè àgbà lóògùn yìí. Alhaji Elanke, ọmọ Adébíowó, òun lẹ́rí tó ná owó fún Adébíowó yìí. Baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó làwọn lẹ́rí tí wọ́n ti ń ná owó fún Adébíowó yìí. Ẹ̀rí pé Adébíowó sì ń yí aṣọ lọ. Oníbàtà máa sọ pé ìta gbangba ló wà, láì wọ ṣòkòtò, láì sán bàǹtẹ́, ìta gbangba ló wà, akin ló ṣe, ìwọ kì í ṣòpè ké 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 ké. Ìjẹ́ Òdòdó àti tìlú Ìjàgẹmọ ni wọ́n ń kì í, wọ́n ń kì í, wọ́n ń wú lórí, lórí tiẹ̀ náà ń wú, ló ń yíṣọ ní mẹ́sàn-án mẹ́wàá. Adóbíowó lẹ́rí tí ó ti yíṣọ tán, wọ́n ti kó ìyá ilé lọ́wọ́ padà. Ariwódọlá ni ó kàn báyìí. Ariwódọlá lẹ́rí tí ó ń kí àwọn oníbàtà, tó ń forí balẹ̀ lọ́dọ̀ àwọn oníbàtà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Tàórídì ọmọ Ariwódọlá ló dúró lẹ́yìn ẹ̀ gbágbágbá.
Yíṣọ yìí, ẹ rí i pé aṣọ yìí yóò rọ̀ wọ́n lọ́rùn, ó ju ẹ̀kọ́ lọ. Ìhun tí èèyàn bá mọ̀ ọ́ ṣe, ara ẹ̀ bí idán ló máa ń rí. Ẹ rí i pé Àríwódọlá ó ń yí aṣọ lójú kan náà ló ti ń róòlù, ló ti ń yí ẹ̀ bí Adébíowó tóun náà ṣe ṣe nìyẹn. Èní là á para wa láyò ó lélẹ̀, á wo ẹni tó lè yíṣọ jù nínú gbogbo yín, ẹ máa yí bọ̀. Baálẹ̀ tún ti dìde, olódòdó wọ́n tún ti ń ṣí owó, wọ́n tún ti ń ná owó. Bẹ́ẹ̀ ni baálẹ̀ ìlú Ìjàgẹmọ náà ni wọ́n ń ná owó Àríwódọlá. Ṣé ń gbóhùn àwọn ìyàwó ilé? Ìhòòhò ló wà, má jẹ́ obìnrin ó mọ̀ ẹ́. Ẹ̀ ń wo bí Àríwódọlá bó ṣe ń yí i. Bẹ́ẹ̀ ni Ismaila ló dúró tì gbágbágbá. Ọ̀yà kékeré lẹ́rí tó dìde láti jó yìí. Ọ̀yà kékeré lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní jó yìí. Ọ̀yà lẹ́rí tó ń yíṣọ yìí. Ọ̀yà lẹ́rí tó tún lọ gbé àga yìí, ó tún wá gbé wá sáàrin agbo. Ọ̀yà kékeré gàga, ó tún fẹ́ yíṣọ lórí ìjókòó.
Ọya lẹ́rí tó ti déwájú àwọn baálẹ̀, wọ́n ti náwó fún Ọya kékeré. Ọya ńlá lẹ́rí tí òun náà dìde tó ti ń kí wọn lọ́tùn lósì yìí. Ọ̀kàrà ní ìlọjẹ̀ jàṣẹ ilé ń jọ́sí, gbogbo ẹ̀wù ló ń ṣe wọ̀míwọ̀mí. Ìgbà mo kí Ọya títí tí Ọya kódà owó ẹ̀ kalẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ. Ọya lẹ́rí tó ń dára yìí, ẹ̀rí bí Ọya bó ṣe ń sọ ọ́. Ọya lẹ́rí tó ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni Ismaila ló dúró tì gbágbágbá. Ọya wẹnu tìlú Ìjẹ̀ Òdòdó. Ẹ̀rí bí Ọya bó ṣe ń sọ ọ́. Ẹyẹ́bà lẹ́rí tí ó kàn yìí. Ẹyẹ́bà ní eré kan báyìí. Orí tábìlì lẹ́rí tó tún fẹ́ gùn yìí. Ó wà bẹ́ẹ̀ tábìlì ni òun káwàrà tó fẹ́ dá ń bẹ̀. Tábìlì lẹ́rí tí Ẹyẹ́bà tó fi yí aṣọ yìí. Ẹ̀ ń wo àrà tí Ẹyẹ́bà tó ń fi aṣọ yí, ẹ wo àrà tó ń fi aṣọ dá. Lábòrò òun ni ẹ̀ ń wò yìí. Lábòó mẹ́ṣin òbejì, ẹṣin tí bíbejì wọn àyè ṣe èèyàn bejì wọn ayọ̀rọ̀. Ẹṣin àrùwá ti bẹ́ta làwọn ń lé ọlá ibi wọ́n gbé ń jọba lérí ibà. Ìkànjọ lórí àgàn, ìkànjọba àdóòrè, ìkàn yòókù ló ja kọ́ṣìn lárùwẹ́ ilé àrùwẹ́ ilé ìgbíngbàgbín ilé àwọn táwọn yan ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójó níyànà tọ̀.
Ẹrù ẹ̀wọ̀n gbígbí ẹ̀mẹ́pẹ́ àtẹ̀lé àtayọ Àtọ́jú ọba ayé lọ́wọ́ àtẹ̀lé àtẹ̀yẹ ẹ̀mí àtọ́jú ẹ̀mí àtọ́jú.
Lábò lẹ́rí tí ó ń ṣeré tó ń yí tó ń yí tó ń yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí i pé Lábò ti kó ìyálẹ̀. Ẹ mú kọ̀nfàmù ẹ̀, mú kọ̀nfàmù ẹ̀. Ẹ rí i ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí. Ẹ rí bí Lábò, ẹ rí bí Lábò bó ṣe ń yíṣọ, bó ṣe ń yí aṣọ. Ẹ rí bí Lábò bó ṣe ń yíṣọ. Lábò mẹ́ṣin òbejì, ẹṣin béjì wọn á yè ṣe èèyàn béjì wọn á yọ̀rọ̀. Ẹṣin àrùwá bẹ́ta làwọn ń lé ọlá ibi wọ́n gbé ń jọba lérí ọba. Ìkànjọba àdóòrè, ìkànjọ lórí àgàn, ìkàn yòókù ló ja kọ́ṣìn lárùwẹ́ ẹlé. Àrùwẹ́ ẹlé ìgbíngbàgbín ilé àwọn táwọn yan ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójò níyànà ọ̀tọ̀. Ọmọ ọ̀nà mẹ́ta la isò búkọ, ìkòkò mẹ́fà la ìsàgbò. Nílé olórí àgàn ni ọmọ ọrùn láti dóko ya gbogbo dẹ. Òru mi lò bu yẹ̀bẹ̀ tí ń bẹ lẹ́yìn ọrùn. Wọ́n ti ní olórí wọn ò gbọ́dọ̀ kọ́ lẹ́lẹ́fun. Àrùwẹ́ ẹbẹ̀ wọn àdàgbòrò yàyà. Èèyàn ló kọ́ ẹṣin níkà, ẹṣin òlóró nú. Ẹṣin jágbọ́n títa ni, ẹṣin ò mà jágbọ́n kíkàn lárùwẹ́. Àrà míì ní Lábò ló tún fẹ́ dà yẹn. Ẹ̀rí àrà tí Lábò tó fi aṣọ yíyó ti dọ́dọ̀ àwọn baálẹ̀, wọ́n ti ń ná owó baálẹ̀ Lábò. Erédèrè àjọgbẹ̀rú májògbẹ̀kọ, ẹrú ní sin ni ẹ̀kọ́ kì í sìyàn, àjọgbẹ̀rú tìlú Ìjàgẹmọ.
Ẹrú má jógbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì yàn. Ẹ̀hún lẹ́rí ẹ̀ ó ti jó déwájú àwọn baálẹ̀ nígbà tó yíṣọ yíṣọ yí títí tí ó fẹnu àgọ́ sọlẹ̀. Eré wà dérè fóyìnbó bàbá ànájà àjọ bàbá tẹnitẹni ọmọ òfodófodó ọmọ òfodòfó yàrá òòjọ́ tí fóyìnbó fodò nímẹ̀kúnnú ìjọ yẹn ló ti yóò fò mọ ìnájà ògún ike àṣà agbẹ́yẹ fóyìnbó tàgbòtàgbò àtàgbò àtẹyẹ kó máa bá fóyìnbó ròkun eégún baálé baálé ọkọ̀ ìlú olódòdó ṣe pẹ̀lẹ́ ẹ̀ṣọ́ kò yí ogun òbírọ̀ yan bí ńlọ́lú olóòtá ègì ọmọ akúnrin ọ̀làdógún ọmọ apìjálẹ̀ dọ̀rọ̀ ọmọ apìjẹ́jẹ́ ègì rọ̀yọ́ mọ̀sán bẹ́ẹ̀ ń jẹ́ wọnú aṣọ lọ. Fóyìnbó lẹ́rí tí ó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni ìkan nínú àwọn olórí baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó ni wọ́n ń bá a jó. Ismaila náà ò gbẹ́yìn, òun náà ń fi ẹsẹ̀ ra ijó pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìgbà tó dorí Oníkòyí ẹ̀ṣọ́ ńlé bàbá yín olódòdó tí wọ́n ń gbógun rèlú Ìlọrin gèrè ni bàbá yín gorí odi. Ó ní bí ò bá sí tèké kékèké tí ń bẹ nílùú Ìlọrin, bí ò bá sí tàwọn àgáràmàṣà tí ń bẹ nílẹ̀ ẹbẹ̀, ogun ò bá pa ń dù apàlí apakáròhun wí bàbá wọn tó kó wọn wójú ogun ẹ̀ṣọ́ Ìkòyí ogun òbírọ̀ agbélégbègbè agbéjùgbẹ́ ẹ̀gí ògbébàgbọ̀n gbégbé takímọ̀ rìn báwọn gbélé awẹ́ ọ̀tẹ̀ tán ọ̀tẹ̀ ò tán ibì kan là á gbé ibi abá kú sí ibẹ̀ ní í ṣe lé ẹni. Ẹ̀ṣọ́ Ìkòyí ogun òbírọ̀ ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n tí ń túbèlè ìjà takótakó ẹ̀dẹ̀ ń dẹ́rù ogun bani. Ẹ̀rí pé fóyìnbó ló ń dára lọ́wọ́ àádọ́jọ lẹ̀ṣọ́ ńlé Olúgbọ́n alápò tàbí rọ̀gọ́dọ̀ bàbá yín ló kó wọn wójú ogun. Ogun náà ló pa wọ́n, wọ́n fi ku 70 ẹ̀rìndínsunlé ẹ̀rìndínsòde ẹ̀rìndínsòkè àtàn àárí ẹyọ méjì tó kù mọ́. Agogo de la fi ń wọ́ ọmọ akúfẹ́ yẹ kiri. Bógun bá ṣe é jà ní Ìkòyí ilé olójú bàbá ẹni tí ń gbá ago tí ń kéde ogun kiri. Bógun ò bá ṣe é jà ní Ìkòyí olójú bàbá ẹni tí ń gbá ago tí ń kéde ogun kiri. Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn, gbangba wájú ni bàbá yín fi ń gbọ́ta. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ojo ló ṣe. Ọ̀ṣẹ̀ṣẹ̀ Ìkòyí ò gbọ́dọ̀ máa jò kété. Yan bí lólú tó bá jẹwú bàbá tó bí lọ́mọ ló jẹ. Ẹ̀ṣọ́ Ìkòyí ogun òbírọ̀ eégún baálé baálé ọkọ̀ ìlú ó ń kòyí ẹ̀ṣọ́ mo rí ọ̀ ń bẹ̀ ojú orí ẹ̀rí bó ṣe ń sọ mo ṣe ń kí oríkì baálẹ̀. Bẹ́ẹ̀ ni fóyìnbó ló ń sọ aṣọ ní mẹ́sàn-án ló ń sọ ní mẹ́wàá ló ń sọ lákọlákọ ló ń sọ àti sọ pé à á mọ ẹni tó máa jọ̀gá láàrin gbogbo àwọn eégún tó ń ṣeré ń bí ilé ni. Mo ti mọ̀ pé tó bá kan fóyìnbó eégún baálẹ̀ ọkọ̀ ìlú olódòdó àkóyí aṣọ àkóyí owó àkóyí ọlá àkóyí ọrọ̀ àkóyí iyì àkóyí ẹ̀yẹ àkóyí ire gbogbo kò ní bàjẹ́ láti ọba mi Èdùmàrè. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè. Ẹ̀rí bí fóyìnbó ṣe dúró lójú kan bẹ́ẹ̀ ló ń yí. Tàórídì mo rí gbogbo yín ẹ dúró alágbà ọsìn mọ́rànjẹ gbogbo wọn dúró ti fóyìnbó ọmọ àárẹ̀. Fóyìnbó lẹ́ni tó sì ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí o. Gbẹ́gun ẹni bá jóore orí aya tọ́kù orí ayọ̀ ẹni tó ní gan orí balẹ̀ wú ẹ kú náwó kò ní bàjẹ́. Fóyìnbó ti gbéṣe ẹ̀dẹ́ ó ti di táyà ó yí gbirigbiri. Fóyìnbó lẹ́ni tó yìí ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Fóyìnbó lẹ́ni tó ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni wọ́n ń pè bẹ́ṣíìtì àbí kí ni wọ́n ń pè é? Òun lẹ́rí tí fóyìnbó tó tún yọ lábẹ́ aṣọ yìí tó tún fẹ́ yí Ẹ jẹ́ n farabalẹ̀ kí n máa mú kọ̀ǹfàmù mi lọ́wọ́lọ́wọ́, kí n wá wo ohun tí Fóyìnbó tó ń dá lára. Ẹ̀rí ó ti gbé agbádá jù lẹ̀, bẹ́ẹ̀ṣíìtì kékeré òun lẹ́rí tí Fóyìnbó tó tún gbé tó fẹ́ yí yìí. Fóyìnbó lẹ́rí tí ó ń yíṣẹ́ lọ́wọ́ báyìí, eégún baálé baálé ọkọ̀ ìlú. Ìjì ọ̀yẹ́ jí ọ̀yẹ́ wọn alù wọn àròkun, ìjì ọ̀yẹ́ jí ọ̀yẹ́ wọn alù wọn àrọ̀sà, ìjì àlùgbó tí mo gbárù ẹkùn mú ní ṣóṣó, àlùgbó òjì tá a rán lóbìlẹ́yọ̀. Tá a bá ń wá ẹni tó ń gbé àṣà lárugẹ, tó ń náwó àṣà, tó ń tọ́jú eégún dáadáa, tó ń jọ́dún àwọn ọ̀run mọlẹ̀, tó ń tọ́jú ará ọ̀run, ká lọ mú bàbá wa Olódòdó. Àkóyí, àkóyí owó, àkóyí ọlá, àkóyí ọrọ̀, àkóyí ire gbogbo, àkóyí dúkìá kò ní bàjẹ́. Fóyìnbó lẹ́rí tó ń so aṣọ ẹ fún láàyè, ẹjọ́ orí ibi ṣeré, ẹjọ́ orí ibi ṣeré. Ahmed fún Fóyìnbó láàyè, jẹ́ kó rí ibi ṣeré, jẹ́ kó rí ibi yíṣọ. Fóyìnbó lẹ́rí tó sì ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní bàjẹ́. Ismail dúró ti Fóyìnbó wá wá ní mo wà lẹ́yìn ẹ̀ máa ṣeré ìṣó, bẹ́ẹ̀ lọ́sìn dúró, Ahmed náà dúró, Taoridi náà dúró, gbogbo wọn dúró, baálẹ̀ fúnra wọn, wọ́n ti wá gbéra ńlẹ̀, wọ́n dìde, bàbá ti wà wájú àwọn oníbàtà. Oró fẹlá kọ́ bọ̀ bẹ́ẹ̀ ẹ́ baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó lẹ́rí tí ó ń fi ijó kásẹ̀ lọ́wọ́ yìí, oníkòyí ẹ̀ṣọ́ yan bí ńlọ́lú olóòtá ẹ̀gí ọmọ akúnrin ọ̀làdógún, ọmọ apìjálẹ̀ dọ̀rọ̀,